Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ fún àǹfààní ìhìnrere tí à ń wàásù yìí láti gba ọ̀pọ̀lọpọ̀ ọkàn là. Ẹ gbọ́ ọpẹ́ àtìyìn wa lórúkọ Jésù. À ń gbàdúrà wípé bí a ṣe ń sọ nípa ìjìnlẹ̀ ìhìnrere nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, Ẹ̀mí Mímọ́ fúnra rẹ̀ yóò túmọ̀ ọ̀rọ̀ náà sínú ọkàn olúkúlùkù wa lórúkọ Jésù. Àwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí, wọn ó gbàgbọ́, wọn ó sì jẹ àǹfààní ìhìnrere Jésù Kristi lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí a tún tẹ̀síwájú nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. A fẹ́ sọ nípa ohun ìjìnlẹ̀ ìhìnrere nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23, ó kà báyìí wípé gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Gbà tó sọ pé gbogbo ènìyàn, àti Júù àti kèfèrí, àtàláwọ̀ dúdú àtàláwọ̀ funfun, àtolówó àti tálákà, gbogbo ènìyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Nígbà tó sọ pé gbogbo ènìyàn yẹn, kò yọ ẹnikẹ́ni sílẹ̀, kò yọ olówó sílẹ̀, bẹ́ẹ̀ ni kò yọ tálákà sílẹ̀, kò yọ gbogbo ẹlẹ́sìn láyé sílẹ̀. Gbogbo èèyàn pátá tá à ń pè lénìyàn àti ṣẹ̀, wọ́n sì ti kùnà ògo Ọlọ́run nípasẹ̀ Ádámù àti Éfà. Nítorí náà Ọlọ́run á wá ọ̀nà àbáyọ fún gbogbo àgbáyé, àwọn ẹni tí à ń dá láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa ìdáǹdè tí ó wà nínú Jésù Kristi, Kristi Jésù, ẹni tí Ọlọ́run gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Àwọn ohun ìjìnlẹ̀ ìrere wọ́n jẹ́ òtítọ́ tí ó kalẹ̀ lé ọ̀run láti ìpìlẹ̀ṣẹ̀ ayé. Ó ní láéláé ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ lé ọ̀run, ṣùgbọ́n tí à ń ṣe àmúlò rẹ̀ nínú ayé nípa ìgbàgbọ́ àti nípa ìjẹ́wọ́ ẹnu wa. À ń ṣe àmúlò àwọn ìjìnlẹ̀ ìrere wọ̀nyí. À ń ṣe àmúlò òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa ìgbàgbọ́ àti ìjẹ́wọ́ ẹnu wa, pé bí ìwọ bá lè fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ nínú ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ìyẹn jẹ́ ohun ìjìnlẹ̀ pé nípa ẹnu rẹ, nípa ẹnu mi, mo jẹ́wọ́ Jésù, mo gbàgbọ́ ní ọkàn mi, mo sì fẹnu jẹ́wọ́ rẹ̀, ìgbàlà yóò wá wọnú ọkàn mi. Pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ nínú ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ìgbàlà yẹn ni pé a gbà ọ́ là kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, a ó gbà ọ́ là kúrò lọ́wọ́ ìbínú tó ń bọ̀, a ó gbà wá là kúrò lọ́wọ́ ipá ẹ̀ṣẹ̀, a ó gbà wá là kúrò lọ́wọ́ ègbé ayérayé. Ìgbàlà nínú ọkàn ló wà. Ìyẹn ń wá nípa ìgbàgbọ́ àti ìjẹ́wọ́ ẹnu wa. Nítorí ọkàn ni a fi gbàgbọ́ sí òdodo, ẹnu ni a sì fi jẹ́wọ́ sí ìgbàlà. Ó jẹ́ ohun ìjìnlẹ̀ ìrere pé ìgbàgbọ́ àti ìjẹ́wọ́ ó mú ìgbàlà wá sínú ọkàn wa, kò ní jẹ́ kọ́kàn wa ó ṣègbé ní ayérayé. Èyí jẹ́ ohun ìjìnlẹ̀ rere tí ń gba ọkàn là, kì í ṣe nípa òye ti ara lásán. Tó bá sòye ti ara ni, báwo lẹnìkan ṣe fẹ́ gbàgbọ́ tó sì jẹ́wọ́ tíyẹn sì gba ọkàn rẹ̀ là? Ó túmọ̀ sí pé kì í ṣe nípa ti òde ara, ṣùgbọ́n nǹkan tẹ̀mí nìyí. Kì í ṣe nípa òye ara lásán, bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ìmọ̀ agbára, ìmọ̀ agbárí tàbọ́pọlọ wa, ṣùgbọ́n ìmọ̀ tí ẹ̀mí mímọ́ ń fi kọ́ wa nínú ọ̀rọ̀ Ọlọ́run. Fún àpẹẹrẹ, nípa orúkọ Jésù Kristi, ìwé mímọ́ dáhùn wípé Ọlọ́run pẹ̀lú ti gbé e ga gidigidi, ó ti forúkọ kan fún un tó borí gbogbo orúkọ, pé lórúkọ Jésù gbogbo kan máa wólẹ̀, àwọn tó ń bẹ lọ́run Àwọn tó ń bẹ láyé àtàwọn tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. Àwa rí dájú pé ní tòótọ́, nígbà tí a bá porúkọ Jésù Kristi yìí, àwọn ẹ̀mí èṣù máa ń jáde kúrò lára àwọn ènìyàn, ẹ̀mí àìmọ́ máa ń jáde, wọ́n á sá jáde kúrò lára àwọn ènìyàn. Ṣùgbọ́n bó la ti kọ́ nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 8 sí 11, ibẹ̀ la ti kà á. Ṣùgbọ́n nígbà tí a bá jẹ́wọ́ rẹ̀, tí a gbà á gbọ́, bó tilẹ̀ jẹ́ pé a kò fojú rí orúkọ Jésù, a kò fojú rí ẹ̀mí àìmọ́, gbogbo ẹ̀mí àìmọ́ a kò fojú rí wọn. Ṣùgbọ́n ní kété tí a bá ti pe orúkọ Jésù, ẹ̀mí wárápá á jáde kúrò nínú ayé àwọn ènìyàn, ẹ̀mí àìlera, ẹ̀mí àìsàn, ẹ̀mí olè, ẹ̀mí àgbèrè àti panṣágà a sì jáde kúrò nínú ayé àwọn ènìyàn ní kété tá a bá ti pe orúkọ Jésù Kristi. Ó túmọ̀ sí pé nípa ìgbàgbọ́ ni orúkọ yẹn fi ń ṣiṣẹ́. Bákan náà ni nípa ìgbàgbọ́ ni ẹ̀jẹ̀ Jésù fi ń ṣiṣẹ́. Nígbà tí a bá fi gbàgbọ́ rọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi yóò ṣe iṣẹ́ gidigidi nínú ọkàn wa. Ó ń ṣiṣẹ́ dàkókò yìí. Ẹ jẹ́ ká wo ìwé mímọ́ Ìkíní Tẹsalóníkà orí 2 ẹsẹ̀ 13. Ìkíní Tẹsalóníkà orí 2 ẹsẹ̀ 13, ó kà báyìí wípé, nítorí èyí ni àwa ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ní àìsinmi pé nígbà tí ẹ̀yin gbọ́ ọ̀rọ̀ tí ẹ̀yin gbọ́ lọ́dọ̀ wa, àní ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀yin kò gbà á bí ẹni pé ọ̀rọ̀ ènìyàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ó ti jẹ́ ní tòótọ́, bí ọ̀rọ̀ Ọlọ́run, èyí tí ó ṣiṣẹ́ gidigidi nínú ẹ̀yin tí ó gbàgbọ́ pẹ̀lú. Ọ̀rọ̀ Ọlọ́run máa ń ṣiṣẹ́ nígbà tí a bá gbà á gbọ́. A ò gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ènìyàn, kì í ṣètàn ayé lásán, kì í ṣètàn ènìyàn, kì í ṣètàn ìlú, kì í ṣètàn ìdílé, ṣùgbọ́n ọ̀rọ̀ tí a gbọ́ látọ̀rọ̀ Ọlọ́run wá, nígbà tí a bá gbà á gbọ́, ó máa ń ṣiṣẹ́ gidigidi. Ó ń ṣiṣẹ́ ìgbàlà, ó ń ṣiṣẹ́ ìwòsàn, ó ń ṣiṣẹ́ ìmúláradá, ó ń ṣiṣẹ́ ìsọdọ̀tun, ó ń ṣiṣẹ́ ìdáǹdè. Kò ṣiṣẹ́ tí ọ̀rọ̀ Ọlọ́run kò kì í ṣe. Ó ń ṣiṣẹ́ ìpèsè, ó ń ṣiṣẹ́ ààbò, ó ń ṣiṣẹ́ ìdáláre. Kò ṣiṣẹ́ tí ọ̀rọ̀ Ọlọ́run kò ní ṣe nígbà tí a bá gbà á gbọ́. Ọ̀rọ̀ tí a bá gbọ́ tí a sì gbàgbọ́, á ṣiṣẹ́ gidigidi fún ẹni tó gbà á gbọ́, á dẹ̀ ṣe iṣẹ́ ní tòótọ́. A kò fojú rí ẹ̀jẹ̀ Jésù Kristi, ṣùgbọ́n nípa ìgbàgbọ́ nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù kì í ṣiṣẹ́ nínú ọkàn wa. Iṣẹ́ wo ni ẹ̀jẹ̀ Jésù ń ṣe? Báwo lẹ̀jẹ̀ Jésù ṣe ń ṣiṣẹ́? Mo sọ pé nípa ìgbàgbọ́, ó ń ṣiṣẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bá a ti kà náà wé Róòmù yẹn orí 3 ẹsẹ̀ 25, ìyẹn ni pé 35. Ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 35, ó kà báyìí wípé ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Nígbà tá a bá fi ìgbàgbọ́ sínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ó ti ṣe ètùtù fún wa nìyẹn. Ètùtù tọ́lọ́run ṣe fún gbogbo àgbáyé, ètùtù tọ́lọ́run ṣe nìyẹn nípa ìgbàgbọ́. Ibikíbi tó bá wà tó gbàgbọ́, ẹ̀jẹ̀ yẹn ó dẹ̀ ṣiṣẹ́ níbẹ̀ tó pé ẹ̀jẹ̀ yẹn ti wà fún gbogbo àgbáyé. Jòhánù onítẹ̀bọmi dáhùn wípé, wò ó, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹ tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Ẹ̀ṣẹ̀ rẹ a ó kó lọ, ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn ó ti kó lọ, ó ti bá mi kó tèmi lọ. Bí wọn náà bá ti ń gbàgbọ́, yóò kó tirẹ̀ náà lọ ibikíbi tó wà. Irú èèyàn yòówù tó jẹ́, irú àwọ̀ yòówù tó gbé wọ̀, irú èdè yòówù tó ń sọ, ẹ̀jẹ̀ Jésù jẹ́ kárí ayé. Ẹ̀jẹ̀ Jésù Kristi jẹ́ kárí ayé fún gbogbo ènìyàn. Kì í ṣe ìyẹn nìkan, ó tún wà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó wà fún ìdáríjì ẹ̀ṣẹ̀ láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. À ń gba ìdáríjì ẹ̀ṣẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Éfésù orí 1 ẹsẹ̀ 7, ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 7, ó kà báyìí wípé nínú ẹni tí àwa ní ìràpadà wa, ìràpadà nípa ẹ̀jẹ̀ rẹ̀, a ní ìràpadà. Ara wa padà kúrò lọ́wọ́ ọ̀tá nì, ara ọkàn wa padà kúrò lọ́wọ́ Sátánì, Arákùn wa padà kúrò lọ́wọ́ ẹ̀mí àìmọ́, àní ìdáríjì ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí oore ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Ní kété tí a bá ti gbàgbọ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, tó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀, ètùtù fún ẹ̀ṣẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ìràpadà ó ń ṣẹlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan. Bákan náà ni ìmúkúrò ẹ̀ṣẹ̀ ń kọ́, ó mú ẹ̀ṣẹ̀ kúrò. Hébérù orí 10 ẹsẹ̀ 4, ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 4, ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù ó mú ẹ̀ṣẹ̀ wa kúrò, ó mú ẹ̀ṣẹ̀ wa kúrò. Ẹ já wo Hébérù orí 10 ẹsẹ̀ 4, nítorí kò ṣeé ṣe fún ẹ̀jẹ̀ akọ màálùú àti ti ewúrẹ́ láti mú ẹ̀ṣẹ̀ kúrò. Kò ṣeé ṣe, ẹ̀jẹ̀ Jésù ló mú ẹ̀ṣẹ̀ wa kúrò. Tó bá wo ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 13, nítorí bí ẹ̀jẹ̀ akọ màálùú àti ti ewúrẹ́ tí a fi ń wọ́n àwọn tí a sọ di aláìmọ́, bó bá ń sọ di mọ́ fún ìwẹ̀nùmọ́ ti ara lásán, kò dé ọkàn. Nínú májẹ̀mú àtijọ́, àwọn àlùfáà wọ́n á ṣètùtù fáwọn ènìyàn, wọ́n á wá mú ẹ̀ṣẹ̀ wọn kúrò nípa tara, kò mú kúrò lọ́kàn, torí inú ọkàn ni ẹ̀ṣẹ̀ ń gbé. Ẹni tí a ṣètùtù fún yóò tún padà sínú ẹ̀ṣẹ̀, á tún lọ mú ẹran wá fún àlùfáà láti fi ṣèrúbọ. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run ṣàkíyèsí pé èyí ò ṣiṣẹ́, ó wá pèsè ẹ̀jẹ̀ Jésù Kristi fún wa láti mú ẹ̀ṣẹ̀ wa kúrò. Ẹsẹ̀ 14, Hébérù orí 9 ẹsẹ̀ 13, ẹsẹ̀ 14, mélòó mélòó ni ẹ̀jẹ̀ Kristi, ẹni nípa ẹ̀mí ayérayé tí ó fi ara rẹ̀ rúbọ sí Ọlọ́run ní àìní àbàwọ́n, yóò wẹ èérí ọkàn yín mọ́ kúrò nínú òkú ẹ̀ṣẹ̀ láti sin Ọlọ́run alààyè. Gbogbo àkókò májẹ̀mú àtijọ́, gbogbo ìrúbọ táwọn àlùfáà ń ṣe, tán fẹ́ràn ṣe, ẹyẹlé, àgbò, màálùú, ewúrẹ́, gbogbo ẹran tí wọ́n ń lò kò mẹ́ṣẹ̀ kúrò lọ́kàn, ó kàn ń wẹ̀ wọ́n mọ́ nípa tara ni. Àwa rí i pé ẹ̀jẹ̀ Jésù Kristi, nípa ìgbàgbọ́, Jésù tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo ní Calvary lórí igi àgbélébùú. Ó dẹ̀ ń ṣiṣẹ́ dàkókò yìí nípa ìgbàgbọ́. Nígbà tó bá gbà á gbọ́, tó bá gba ọ̀rọ̀ náà gbọ́, ó ń ṣiṣẹ́ gidigidi tó sì ṣèjẹ́wọ́ rẹ̀. Ìbálàjà ńkọ́? Kólósè orí 1, ẹ̀jẹ̀ yẹn ó ń ṣiṣẹ́ ìbálàjà. Àti ẹlẹ́ṣẹ̀ ń bá Ọlọ́run jà, ẹlẹ́ṣẹ̀ àti Ọlọ́run wọ́n ń jà. Ṣùgbọ́n nísinsìnyí Jésù tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìbálàjà wa àti Ọlọ́run. Ní ẹsẹ̀ 20 rẹ̀, Kólósè orí 1 ẹsẹ̀ 20, ó kà báyìí wípé àti nípasẹ̀ rẹ̀ láti bá ohun gbogbo làjà lẹ́yìn tí ó ti fi ẹ̀jẹ̀ àgbélébùú rẹ̀ parí ìjà. Mo ní nípasẹ̀ rẹ̀, wọn ìbá ṣe ohun tí ń bẹ ní ayé tàbí ohun tí ń bẹ ní ọ̀run, àti ẹ̀yin tí ó ti jẹ́ àlejò àti ọ̀tá rí ní ọkàn yín ní iṣẹ́ búburú yín, ẹ̀yin yóò sì bá làjà nísinsìnyí. Iṣẹ́ tí ẹ̀jẹ̀ Jésù ṣe nìyẹn. Ó bá wa làjà pẹ̀lú Ọlọ́run. Ó mú ẹni tó mú Ọlọ́run bínú, ó mú kúrò nínú ọkàn wa. Ìgbà tó jẹ́ pé ohun tó ń dájà sílẹ̀, tá a bá ti mú kúrò níbẹ̀, ìbáṣepọ̀ yóò wà, ìdàpọ̀ yóò wà pẹ̀lú Ọlọ́run. Nítorí náà, ohun tó ń dá ìjà sílẹ̀ láàrin àwa àtọlọ́run, òun náà ni ẹ̀ṣẹ̀. Ohun tó mú kí Ọlọ́run ló lé Ádámù jáde nìyẹn kúrò nínú ọgbà Édẹ́nì, torí pé ojú Ọlọ́run mọ́ ju tó lè wo bí lọ, ojú rẹ̀ kò sì lè wo ìwà ìkà, ìwà ẹ̀ṣẹ̀. Nítorí náà ó lé wọn jáde. Ṣùgbọ́n nísinsìnyí nínú ọkàn wa, nígbà tí a bá ti gba ẹ̀jẹ̀ yẹn gbọ́, tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ohun tó mú kó bá kí inú ó bí Ọlọ́run, ó ti mú kúrò. Ohun tó mú kí Ọlọ́run kó má dùn sí ẹ, ó ti mú kúrò nìyẹn. Ẹ̀jẹ̀ Jésù ti mú kúrò, ó ti wẹ̀ ẹ́ mọ́ yẹn nípa ìgbàgbọ́ tó o bá gbàgbọ́. Ṣùgbọ́n kí là ń pè ní gbàgbọ́? Kí la máa ń pè ní gbàgbọ́? Ìgbàgbọ́ ní gbígba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Nígbà tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó wá gbà á gbọ́, ohun tá à ń pè ní gbàgbọ́ nìyẹn. Àìsáyà orí 53 ẹsẹ̀ 1. Ta ni ó ti gba ìhìn wa gbọ́? Nígbà tá a bá jíhìn rere fún ẹ, tá a bá sọ̀rọ̀ ìjọba Ọlọ́run fún ẹ, tó bá gbọ́rọ̀ ìjọba Ọlọ́run, tó bá ti gbà á gbọ́, ta ni a sì fi apá Olúwa hàn fún?
Ọlọ́run wa fi agbára rẹ̀ hàn nínú ayé rẹ, yóò fi hàn nínú ọkàn rẹ, yóò fi hàn nínú àgọ́ ara rẹ ní kété tó o bá ti gbàgbọ́. Ta ló ti gba ìròyìn wa gbọ́? Ta ló ti gba ẹ̀rí tí a jẹ́ gbọ́ pé ní tòótọ́ Jésù ń gbàlà? À ń jẹ́rìí fún olúkúlùkù ènìyàn pé ní tòótọ́ ẹ̀jẹ̀ Jésù ń dáríjì wá, ó mú ẹ̀ṣẹ̀ wa kúrò, ó mú a bá Ọlọ́run làjà, a ní ìbálàjà pẹ̀lú Ọlọ́run. Ẹ̀rí wa nìyí, à ń jẹ́rìí fún yìí. Nítorí náà, ìgbà tó bá gba ẹ̀rí wa gbọ́, tá à ń pè ní gbàgbọ́ nìyẹn. Nítorí náà, ìgbàgbọ́ ni gbígba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Ìgbàgbọ́ ni gbígba ẹ̀rí tá a jẹ́ fún ẹ gbọ́. Ìgbàgbọ́ ni gbígba ọ̀rọ̀ tí ẹnìkan sọ fún ẹ gbọ́. Ìgbàgbọ́ ni gbígba ìròyìn tó gbọ́, bóyá látòrí rédíò tàbí ẹ̀rọ móhùnmáwòrán tàbí ẹ̀rọ alágbèéká rẹ tàbí látọ̀dọ̀ ẹnikẹ́ni wọ́n wá sọ̀tàn fún ẹ, tàbí ìtàn ìdílé rẹ, tàbí ìtàn ìdílé ìdílé rẹ tí a sọ fún ẹ, ìtàn ìlú rẹ tí a sọ fún ẹ, o gbà á gbọ́, o dẹ̀ tó ń sọ fẹ́lòmíràn. Ìgbàgbọ́ nìyẹn, n tá à ń pè ní gbàgbọ́ nìyẹn. Ìgbàgbọ́ ni pé o gba ẹ̀rí tí wọ́n jẹ́ fún ẹ gbọ́. Ẹ já wo Ìkíní Jòhánù orí 5, Ìkíní Jòhánù orí 5, mo fẹ́ ka ẹsẹ̀ 9. Ìkíní Jòhánù orí 5 ẹsẹ̀ 9, a fẹ́ kà ó dà ó kà báyìí wípé ó ní bí àwa bá ń gba ẹ̀rí ènìyàn, ẹ̀rí Ọlọ́run ju ẹ̀rí ènìyàn lọ. Bí àwa bá ń gba ẹ̀rí ènìyàn, ẹ̀rí Ọlọ́run tóbi jù, nítorí ẹ̀rí Ọlọ́run ni èyí pé ó ti jẹ́rìí ní ti ọmọ rẹ̀. Ó ní èyí làyànfẹ́ ọmọ mi, ẹni tínú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀. Ọlọ́run ti jẹ́rìí. Ẹni tí ó bá gba ọmọ Ọlọ́run gbọ́, ó ní ẹ̀rí nínú ara rẹ̀. Ẹni tí kò bá sì gba ọmọ Ọlọ́run gbọ́, ó ti mú ọ lé èké, nítorí kò gba ẹ̀rí náà gbọ́ tí Ọlọ́run jẹ́ ní ti ọmọ rẹ̀. Ẹ̀rí náà ni èyí pé Ọlọ́run fún wa ní ìyè àìnípẹ̀kun, ìyè náà sì ń bẹ nínú ọmọ rẹ̀. Ẹni tí ó bá gba ọmọ gbọ́, ó ní ìyè, ẹni ó ní ìyè. Ẹni tí kò bá sì gba ọmọ Ọlọ́run gbọ́ kò ní ìyè. Ẹ̀rí náà nìyẹn. Ní kété tá a bá ti gbà yẹn gbọ́, bó o bá ti gbà yẹn gbọ́, o ti gba Ọlọ́run gbọ́. Bó o bá ti gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, o ti gba Ọlọ́run gbọ́, tó pé láti tìkọ́sí ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì lè ọ̀rọ̀ náà. Ọlọ́run sì lè ọ̀rọ̀ náà. Nítorí náà, mo á fẹ́ sọ fún ẹ gbangba lénìí pé o ní ìgbàgbọ́. Kò sẹ́nìkan nínú inú ayé tí ìjọba èèyàn tí ò ní gbàgbọ́. Kò sẹ́nìkan tí kò ní ìgbàgbọ́, ṣùgbọ́n ibi tó ní kálukú ń lò gbàgbọ́ rẹ̀ sí ló yàtọ̀ sí ara wọn. Ẹnìkan náà ó sọ pé òun gba agbára Ọlọ́run gbọ́ tí í ṣẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé. Bẹ́ẹ̀ ni, ìgbàgbọ́ nìyẹn. Ẹlòmíràn sọ pé òun gba agbára ẹ̀dá ọwọ́ Ọlọ́run gbọ́ tí í ṣagbára èṣù, tí í ṣagbára ewé àtegbò, tí í ṣagbára ẹ̀mí òkùnkùn. Ìgbàgbọ́ náà nìyẹn. Ó gbà á gbọ́ ni. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, nígbà tó bá lọ sọ́spítù, orí oníṣègùn dókítà, ó wá sọ fún ẹ pé oògùn báyìí báyìí ló lò, máa lò lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, máa lò lẹ́ẹ̀kan lójúmọ́, máa lò lẹ́ẹ̀mejì lójúmọ́. Oògùn tó kọ fún ẹ, ó sì lọ rà, ó bẹ̀rẹ̀ sí í lò ó. Ó tá à ń pè ń gbàgbọ́ nìyẹn. So o mọ̀ bóyá oògùn tí ó pa ẹ́ ló kọ fún ẹ. Ó ti gbàgbọ́ pé dókítà ni, akọ́ṣẹ́mọṣẹ́ sì ni. Oògùn tó kọ fún ẹ, ó sì ń gbé e mì. Ìgbà tó sì lò ó, ó sì ṣiṣẹ́. Bákan náà ni ìgbàgbọ́ ló fi gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ tí à ń sọ fún ẹ. Ìgbàgbọ́ ni jíjẹ́rìí ohun tí a ò rí. Ìní kí là ń pè ní gbàgbọ́? Ìgbàgbọ́ ni jíjẹ́rìí ohun tá ò rí. Ó gbàgbọ́, ó sì ń lò ó lóhun tí Ọlọ́run gbé kalẹ̀. Ọlọ́run ti gbé ẹ̀jẹ̀ Jésù kalẹ̀ fún wa pé kó lè fún wa ní ìdáríjì ẹ̀ṣẹ̀, kó lè fún wa ní ìdáláre. Nítorí náà, àwa gbàgbọ́ pé ẹni tí kò bá lò gbàgbọ́ rẹ̀ ní ọ̀nà tó dára, ó lè lò ó fún nǹkan tayé, ó lè lè fún nǹkan tèṣù, ṣùgbọ́n gbàgbọ́ yẹn ò ní fún ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìgbàgbọ́ yẹn kò ní fún ní ìdáláre. Ìgbàgbọ́ yẹn kò lè gba ọkàn rẹ̀ là kúrò lọ́wọ́ ọ̀run àpáàdì.
Ìgbàgbọ́ yẹn kò lè mú ìbálàjà wá láàrin òun àti Ọlọ́run. Ìgbàgbọ́ yẹn kò lè gba ẹ̀mí rẹ̀ là, kò lè jẹ́ kó gbé òun dé ọ̀run rere. Nítorí náà àwa rí i pé àyàfi burú ẹni bàbá convert yẹn ni pé tó yí ìgbàgbọ́ yẹn tó wá lò fún ẹ̀jẹ̀ Jésù, nígbà náà ni ó ṣiṣẹ́ gidigidi. Ìrònú pìwàdà àti ìgbàgbọ́ nù Jésù Kristi ó mú ìgbàlà wá. Gbogbo àwọn tó ń lò gbàgbọ́ wọn fún nǹkan tayé ló fún nǹkan ìgbàlà ọkàn rẹ̀. Gbàgbọ́ nínú ìrere tí a wàásù yìí. Ó ìjìnlẹ̀ ìrere nìyí pé nípa ẹ̀jẹ̀ Jésù gbogbo àgbáyé àtọmọ tí a ti bí àti èyí tá ò tí ì bí, ó ti lé ní 2,000 ọdún báyìí tó ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ̀jẹ̀ yẹn wà fún gbogbo àgbáyé. Nítorí náà lo ìgbàgbọ́ rẹ yìí láti gba ìgbàlà fún ọkàn rẹ. O ní ìgbàgbọ́, lò fún ẹ̀jẹ̀ Jésù. Lo ìgbàgbọ́ rẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìgbàgbọ́ tó ń lò bákan náà tó fi ń gbàgbára èṣù gbọ́, lò láti gba ẹ̀jẹ̀ Jésù gbọ́, wàá sì rí i pé ìgbàlà yóò ṣẹlẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ yóò ṣẹlẹ̀, ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ yóò ṣẹlẹ̀. Ẹ̀ṣẹ̀ tó gbégbá orókè, ẹ̀ṣẹ̀ tó rò pé ò lè fi sílẹ̀, wàá sì rí i pé ò fi sílẹ̀, nítorí pé agbára wà nú ẹ̀jẹ̀ Jésù Kristi. Tó o bá sì lo ìgbàgbọ́ yẹn, wàá gba ìdáríjì ẹ̀ṣẹ̀, wàá gba ètùtù fún ẹ̀ṣẹ̀ rẹ, wàá gba ìmúkúrò ẹ̀ṣẹ̀, wàá ní ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀, wàá ní ìbálàjà pẹ̀lú ẹlẹ́dàá rẹ. Lo ìgbàgbọ́ rẹ lónìí. O ní ìgbàgbọ́, lo ìgbàgbọ́ rẹ, lo ìgbàgbọ́ yẹn kó o sì lò nípa ẹ̀jẹ̀ Jésù. Gẹ́gẹ́ bí a ti kọ pé ẹni tí Ọlọ́run gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Fi ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ ẹ̀jẹ̀ Jésù, a ó dá ọ láre, a ó dáríjì ọ́, a ó dá ọ nídè. Ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù ó ní èrè púpọ̀. Èrè tó wà níbẹ̀ pọ̀, èrè tó wà níbẹ̀ pọ̀. Nígbà tó bá fi ìgbàgbọ́ rẹ sínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìgbàgbọ́ rẹ yóò mú ẹ lára dá. Ìgbàgbọ́ rẹ yóò gbogbo ohun tí ẹ̀jẹ̀ Jésù wá ṣe pátápátá nínú ayé wa, á dẹ̀ ṣe nínú ayé rẹ. Nígbà tó bá fi ìgbàgbọ́ rẹ sínú ẹ̀jẹ̀ Jésù, ìgbàgbọ́ tó fi ń lọ agbára èṣù yẹn, ìgbàgbọ́ tó fi gbẹ́kẹ̀lé agbára èṣù, lò ó fún ìgbàgbọ́ nínú Jésù Kristi, ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, orúkọ Jésù, ó sì rí ìgbàlà gẹ́gẹ́ bí a ti kọ ọ́. Róòmù orí 10 ẹsẹ̀ 13, ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 13, ó kà báyìí wípé ẹnikẹ́ni ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, a ó gbà á là. Fi ìgbàgbọ́ yẹn ké pe orúkọ Olúwa, fi ìgbàgbọ́ yẹn ké pe orúkọ Olúwa. Ìwọ tó bá sì rí gbàlà, fi ìgbàgbọ́ rẹ, ẹ̀jẹ̀ kan náà tó dáríjì ọ́, ẹ̀jẹ̀ yín náà ló máa wẹ̀ ọ́ mọ́ pátápátá. Gbàgbọ́ nínú ìsọdi mímọ́, gbàgbọ́ nínú ìwà mímọ́. Láìsí ìwà mọ́ kò sẹ́ni tó máa rí Ọlọ́run. Ìwọ tí ìbínú, ìrunú, àìlèdáríjì ni, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó wà nínú ìlara, owú, ìjà tó wà nínú ọkàn rẹ, ẹ̀jẹ̀ tó dáríjì ọ́ náà ni ó sọ ẹ́ di mímọ́. Ẹ̀jẹ̀ yẹn kan náà ló ń wẹ̀ wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ìwé Títù orí 2 ẹsẹ̀ 14, ó kà báyìí wípé ẹ tó fi ara rẹ̀ fún wa kí òun kó lè rà wá padà kó nú ẹ̀ṣẹ̀ gbogbo, tinú tòde tòde ara tinú, gbogbo ibi tí ẹ̀ṣẹ̀ ń gbé, á sì wẹ̀ ọ́ mọ́. Lẹ́yìn ìgbà tó sọ pé orí gbàlà tó dáríjì ọ́, ẹ̀jẹ̀ yẹn ó sì wẹ̀ ọ́ mọ́ pátápátá. Ẹ tó fi ara rẹ̀ fún wa kí òun kó lè rà wá padà kó nú ẹ̀ṣẹ̀ gbogbo, kí ó lè wẹ àwọn èèyàn kan mọ́ fún ara rẹ̀, fún ìní òun tìkára rẹ̀, àwọn onítara iṣẹ́ rere. Nítorí náà gbàgbọ́ lónìí. Ìgbàgbọ́ tó o ní tó o fi gbàdáríjì ẹ̀ṣẹ̀, ìgbàgbọ́ yẹn kan náà ló lò tẹ́jẹ̀ Jésù fi wẹ̀ ọ́ mọ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù á sọkàn rẹ di mímọ́, yóò sì funfun bíi snow. Ìgbà tọkàn bá funfun, kí ló tó kù? Kò sábà wọ́n ń bẹ̀ mọ́. Ìgbà tọkàn rẹ bá funfun, ó fẹ̀jẹ̀ wẹ̀ wọ́n lọ́kàn mọ́ nípa ìgbàgbọ́ ni. Ẹ já wo ìwé iṣẹ́ àwọn àpẹ́sẹ́lì orí 15 ẹsẹ̀ 9.
Ìṣe àwọn Àpọ́sítélì orí 15 ẹsẹ̀ 9, kò sì fi ìyàtọ̀ sí àárín àwa àti àwọn. Àwọn wo ló ń sọ nípa rẹ̀? Àwọn àpọ́sítélì àkọ́kọ́, àwọn tó gba Jésù, ọmọ ẹ̀yìn àkọ́kọ́. Kò fi ìyàtọ̀ sáàrin wa àti Júù àti kèfèrí tó bá ti gbàgbọ́, kò sí ìyàtọ̀. Kò sì fi ìyàtọ̀ sí àárín àwa àti àwọn. Ó fi gbàgbọ́ wẹ̀ wọ́n ní ọkàn mọ́. Ìgbàgbọ́ ló fi ń wẹ̀ wá lọ́kàn mọ́. Àkọ́kọ́, ó gbà dáríjì ẹ̀ṣẹ̀, ó dára bẹ́ẹ̀. Ó gbà dáláre, ó dára bẹ́ẹ̀. Ó gba ètùtù fẹ́ṣẹ̀ rẹ̀, ó dára bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìgbàgbọ́ yìí kan náà, òun náà ló tún lò láti gba ìwẹ̀nùmọ́ fún ọkàn rẹ. Ìgbàgbọ́ tó o gbàgbọ́ tá a dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, ohun kan náà ló máa lò láti wẹ̀ ọ́ mọ́. Ó fi ìgbàgbọ́ wẹ̀ wá ní ọkàn mọ́. Nítorí náà, èyí ní ìjìnlẹ̀ rere nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tó ń wáyé nípa ìgbàgbọ́ àti ìjẹ́wọ́. Ìgbàgbọ́ àti ìjẹ́wọ́. Bí o bá fẹnu rẹ jẹ́wọ́ Jésù lólúwa, tó o sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ó ní bí a bá sọ pé a ò lẹ́ṣẹ̀, àwa ń tanra wa jẹ ni. Ṣùgbọ́n bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olódodo àtàláàánú ni Ọlọ́run yìí, yóò dáríjì wá, yóò sì wò wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo, torí ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ló ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Nítorí náà lónìí, mú ọ̀rọ̀ yìí lò, gbé ìgbésẹ̀ ìgbàgbọ́, gba ọ̀rọ̀ yìí gbọ́. Ọlọ́run ti jàre olúkúlùkù, kò sẹ́ni tí kò ní gbàgbọ́. Ibi tó ń kálukú lò gbàgbọ́ rẹ̀ sí ló yàtọ̀, ṣùgbọ́n ìrere tá à ń wàásù yìí, lo ìgbàgbọ́ rẹ sínú ẹ̀jẹ̀ Jésù, lo ìgbàgbọ́ rẹ sínú orúkọ Jésù, ó gba ìdáríjì ẹ̀ṣẹ̀, ó gba ìdáláre. Kì í ṣe ìyẹn nìkan, ó gba ìwẹ̀nùmọ́ pátápátá. Èyí ni ìwàásù náà, ìjìnlẹ̀ ìrere Kristi nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Tẹríba fún àdúrà, kó o sì gbàdúrà pé Olúwa, mo gbàgbọ́ lónìí, mo fi gbàgbọ́ mi sójúṣe lónìí, mo gbàgbọ́ fún ìdáláre, mo gbàgbọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, mo kọ̀ ọ́ sílẹ̀, mo tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, mo gba ẹ̀jẹ̀ Jésù bí ètùtù fún ẹ̀ṣẹ̀ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti dá, ẹ̀jẹ̀ Jésù ṣètùtù fún ẹ̀ṣẹ̀ mi lónìí. A ò ní kọ̀ sí Ọlọ́run mọ́, a ó mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò, a ó dáríjì ọ́. Olúwa yóò dá ọ láre, Olúwa yóò ṣàánú fún ẹ. Ìwọ tó o sì gbàgbọ́, gbàdúrà bákan náà pé Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́, kí n di funfun bíi snow, fọ̀ mí mọ́ pátápátá. Fi ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, ó ń wẹ̀ wá ní ọkàn mọ́. Mọ́sálá ìgbàgbọ́, ìgbàgbọ́ kan náà tó lò tó fi gba ìgbàlà ló fi gba ìsọdi mímọ́ kúrò ní gbogbo àrankàn, àìgbọràn, àìgbọràn, àrankàn, ìjà, èébú, èpè, àìlèdáríjì ni, àìnífẹ̀ẹ́ Ọlọ́run, gbogbo gbogbo tó wà nínú ọkàn rẹ, á wẹ̀ ẹ́ mọ́ pátápátá, tó pé láìsí ìwà mímọ́ kò sẹ́ni tó máa rí Ọlọ́run. Gbàdúrà nísinsìnyí pé Olúwa, mo gbàgbọ́, mo yí ìgbàgbọ́ mi, mo fi gba ìgbàlà, mo lo ìgbàgbọ́ mo fi gba ìwà mímọ́, mo lo ìgbàgbọ́ mo fi gba ìdáláre. Gbàdúrà nísinsìnyí, a ó sì dá ọ láre. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Gbọ́wọ́ lókè àyà rẹ, jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ayérayé, Ọlọ́run Olódùmarè, ẹ tún fún wa ní ìjìnlẹ̀ rere yìí pé tí a bá ti fi gbàgbọ́ gba ẹ̀jẹ̀ Jésù gbọ́, á ṣiṣẹ́ gidigidi. Ó dẹ̀ ń ṣiṣẹ́ gidigidi nínú ọkàn tó gbàgbọ́. Ó ti ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́, yóò sì tún máa ṣiṣẹ́. Olúwa, mo gbàdúrà, àwọn tó gbàgbọ́ lónìí, jẹ́ kí ọ̀rọ̀ yìí ṣiṣẹ́ nú ayé wọn, jẹ́ kí agbára ẹ̀jẹ̀ Jésù sínú ọkàn wọn, kó mú ìdáríjì wá, kó mú ìdáláre wá, kó mú ìbálàjà wá, kó ṣètùtù fún ọkàn wọn. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ìwà mímọ́ pẹ̀lú, kó fi ọkọ wẹ̀ wọ́n ní ọkàn mọ́ pátápátá. Ẹ̀jẹ̀ yẹn kó wẹ̀ ọkàn mọ́ pátápátá lórúkọ Jésù. Adúpẹ́ o ti gbọ́ àdúrà wa. Fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀, Olúwa. Ìbùkún tó máa ń tẹ̀lé ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù lẹ́yìn kó jẹ́ tiwọn lórúkọ Jésù. Adúpẹ́ o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín,